Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé Ifẹ̀ la wà yìí ní High Court nípínlẹ̀ Ọ̀ṣun lórí ẹjọ́ èyí tí Abdulrahman Adédọ̀yìn tó pe Alhaji Oríyọmí Hamzat sí. Ibẹ̀ la wà, Court 2, High Court nílé Ifẹ̀. Lọ́yà, kí ni development? Bó o ní nǹkan?
Ṣe rí nǹkan tó tún ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ó tún jẹ́ ìyàlẹ́nu fún wa nígbà tá a tún dé court láàárọ̀ yìí, tá a tún padà discover pé adájọ́ tí wọ́n gbé fáìlì náà fún pé kó ṣe, ó tún dá padà sí registry wípé kí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun wọn lọ tún wọn sign. Ordinarily, àti nígbà tá a dé court, bá a ṣe gbàwé ẹjọ́ àti fáìlì nǹkan tó ń pè ní general objection pé kí ilé ẹjọ́ kó dá ẹjọ́ wọn nù, pé wọn ilé ẹjọ́ ò ní jurisdiction, ilé ẹjọ́ ò láṣẹ láti gbọ́ irú case báyẹn lórí àwọn irregularities kọ̀ọ̀kan kéékèèké kọ̀ọ̀kan tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. So ìyẹn la fi pé tá a bá dé court láàárọ̀ yìí, a kàn sọ fún ilé ẹjọ́ kí ilé ẹjọ́ dá case wọn nù, torí pé tí comply sí nǹkan tó fi sọ fún wọn pé kán comply pẹ̀lú. Ìgbà tá a dẹ̀ sọ fún court pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, adájọ́ ní òun náà ti mọ̀, àwọn ti wà aware nípa development tó wà nílẹ̀, pé in this circumstance pé àwọn ò lè gbọ́ case yẹn, pé àwọn fẹ́ dá padà sí iwájú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun láti reassign case yẹn fún adájọ́ mi.
Àbí court tí wọ́n máa assign yẹn fún?
Ṣe rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa náà ni pé a ní àṣẹ láti lọ force adájọ́ pé adájọ́ gbọ́dọ̀ ṣe case yìí. So a wà ní sùúrù fún adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, which is the CJ, láti reassign wọn láti gbé case yẹn lọ sí ilé ẹjọ́ míì nílé Ifẹ̀ láti gbọ́ ẹjọ́ náà. So nǹkan tá a ní sùúrù fún ni wọ́n á get back sí wa.
Ok, ó dáa. A mọ̀ pé dídùn lọ́sàn-án so.
Àmì o, àmì.
Ọlọ́run á jẹ́ ká ṣe ní àṣeyẹ.
Pé wọ́n gbé ẹjọ́ wá sí ilé ẹjọ́, comply pẹ̀lú ẹ̀, and gbogbo àwọn èèyàn ní ọ̀tún lósì, níwájú, lẹ́yìn, lókè, nísàlẹ̀ náà ti mọ gbogbo nǹkan tẹ́jọ́ náà gbé tó wà entail. So wọ́n mọ nǹkan tó wà lórí ẹjọ́ náà. So irú ẹjọ́ báyìí, ilé ẹjọ́ wọ́n padà dànù náà ni. I'm very very sure of that particular fact pé kò síbi tó fẹ́ lọ lórí ẹjọ́ yìí lẹ́yìn pé kí wọ́n lọ face nǹkan tí wọ́n ti ṣe sílẹ̀, kí wọ́n lọ jókòó, kí wọ́n lọ dance to the tune of nǹkan tí wọ́n ti ṣe. So nǹkan tí mo fẹ́ sọ láfikún náà ni.
Ẹ ṣé gan.
Ẹ wà. Bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.